Taiwo ní oògùn owó lòún fẹ́ẹ́ fi pátá obìnrin tó lọ́ọ́ jí ká ṣe. Ilé-ẹjọ́ májísrèétì kan nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara ti ní kí afurasí kan, Ọlátúnjì Taiwo, lọ́ọ́ máa ṣe fàájì lọ́gbà ẹ̀wọ̀n fẹ̀sùn pé ó lọ́ọ́ jí pátá obìnrin tí wọ́n sá sórí wáyà ká lágbègbè Ẹyẹnkọrin, tọwọ́ ọlọ́pàá sì tẹ̀ ẹ́ nílùú Ìlọrin. Agbèfọ́ba Ayẹnigbénga sọ fúnlé-ẹjọ́ pé lásìkò táwọn ọlọ́pàá ń dá àwọn ọkọ̀ dúró tí wọ́n ń ṣe àyẹ̀wò fínífíní nílùú Ìlọrin ni wọ́n dá Taiwo dúró. Nígbà tí wọ́n ṣe àyẹ̀wò ọkọ̀ rẹ̀ ni wọ́n bá pátá obìnrin tí wọ́n ti wọ̀ méjì pẹ̀lú àwọn oògùn abẹnugọ̀ńgọ̀, ìwo àgbò tó wé láṣọ pupa àti erùpẹ̀ dúdú tó dì sínú ọ̀rá. Taiwo jẹ́wọ́ pé ìlú Ẹyẹnkọrin lòun ti lọ́ọ́ káwọn pátá náà lórí wáyà tí wọ́n sá a sí. Ó lóun fẹ́ẹ́ lò ó fóògùn owó ni. Ọmọkùnrin náà gbìyànjú láti sá lákàtà iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi í pamọ́ sí, ṣùgbọ́n ọwọ́ tún bá a lákọ̀rí padà. Gbẹ̀ngà rọ ilé-ẹjọ́ kó fi àfúrásì náà ṣaháàmọ́ títí tíwádìí yóò fi parí. Adájọ́ Kamson pàṣẹ pé kí wọ́n ju àfúrásì náà sọ́gbà ẹ̀wọ̀n Òkè-Kúrá, ó sì sún ìgbẹ́jọ́ sí ogúnjọ́ oṣù kẹta ọdún yìí. Ibrahim Alágúnmu ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.